Kó máa gbọ́dọ̀ wó.
Àràbà ní egbòdò wó láwùjọ.
Àràbà yìí kò máa gbọ́dọ̀ wó.
Àràbà ní egbòdò wó láwùjọ.
Àṣà ayé kò máa gbọ́dọ̀ gbé.
Àràbà ní egbòdò wó láwùjọ.
Ìjì ayé kò máa gbọ́dọ̀ gbé lọ.
Àràbà ní egbòdò wó láwùjọ.
Ikú ayé kò máa gbọ́dọ̀ pa ó.
Àràbà ní egbòdò wó láwùjọ.
Ah, kò máa gbọ́dọ̀ wó, kò nílé wò ó. Ọlọ́gbọ́n ayé o, ẹ̀sùn mọ́ bí. Olóyè ayé, ẹ má bá mi ká lọ. Ẹ wá fọyẹ̀ gbéyàwó ọ̀rọ̀ ilẹ̀ ẹnu mi. Mo ní igi là ń bẹ nígbò ìgbò, igbó ìmà mi wò lọ. Àràbà yìí wá ń gbìyànjú kó dó máa kó wa lárẹ́rẹ́ lọ. Igi ńlá yìí wà lóhun tó máa fi ṣàràbà lóore. Òní wíwọ́ ní káràbà ìlọ́wọ́ láwùjọ igi. Onílé wò ó kò máa gbọ́dọ̀ wò.
Àràbà ní egbòdò wó láwùjọ.
Ṣódà àbáwùsà Fúlàní wọ̀nyí bó ṣe ń pa wá. Ṣó wá sùn ọkọ̀ má dé ẹ mọ́ ṣe bẹ́ẹ̀ kó jáwọ́ ní. Àwọn àgbààgbà ikọ̀ wọn kò túnra mú, odò sì wá ń kó wà láyé rẹ̀ lọ. Ó má ṣe òye, kò má gbọ́dọ̀ wò.
Àràbà ní egbòdò wó láwùjọ.
Èrò bá mi kọ́ máa dé mọ́. Èmi kí ọmọ yìnyín ilẹ̀ akíkanjú ọkùnrin ogun. Èrò bá mi kọ́ mọ́ wọn ní gbọ́ ọmọ rẹ̀. Iná màrógùn màmá ti di pẹ̀lẹ́ ọmọ bàbá rógùn màmá ṣojo. Sunday ẹyẹ tó má ṣe bọ́ kí yẹn ò sí ní gbọ́mọ́. Òrìṣà tí ó ṣe bọ́kọ̀ màdé mọ́ ni ṣebí yẹn ò kọ́ mọ́ lágbẹ̀dẹ. Ẹ bá lè jẹ́ ẹbọ náà jẹ́. Adéyẹmí yóò máa sọ kankan láì dáa. Kìkì orin tó máa kọ́ ni wípé Yorùbá nation yìí ló going back ní. Ẹ̀dá bí rẹ̀ ṣọ̀wọ́n òye kò máa gbọ́dọ̀ wò, kò máa gbọ́dọ̀ wò, kò nílé wò ó. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rórí. Ọjọ́ wo ni wọ́n dalẹ̀ ìfẹ́ tán gangan? Àwọn kan sáré kó lè dára, èrè bó bàjẹ́ kókò mí làwọn kan sá. Ṣó dára kí dára ṣó ìwà lókun. Yorùbá ìrònú kẹ́lọ́ fi mọ́ ṣọ̀kan. Ọ̀tá ló pọ̀ tán ìwà ká kò máa gbọ́dọ̀ wò.
Àràbà ní egbòdò wó láwùjọ.
Ó yà mí lẹ́nu, omi nù ń kọ́ mi. Ìdí táwọn àgbààgbà yìí tán kò fi lè sòdodo. Òtítọ́ wọn àjẹkẹ́ wá jọba. Ìran láwọn àgbààgbà ìgbèdánijọ́ kiri. Ó mà ṣe òye, ó máa gbọ́dọ̀ wò.
Àràbà ní egbòdò wó láwùjọ.
Lólè ayé gbó. Lọ́ba lọ́ba, lóyè lóyè Yorùbá, mo bẹ̀ yín, ẹ ṣayé ire. Kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò má bàjẹ́ láyé Àrẹ̀sà o. Kò má torí tíyín bàjẹ́ òye. Abẹ́ orí àrùgbó Yorùbá ó máa fọwọ́ rọ́ọ̀rì kú mọ́. Ẹ bá ọ̀nà lọ́mọ kéékèèké kú sí kiri. Olóko lè lóko nílẹ̀ Yorùbá mọ́. Kìjokíjo lọ́dọ̀ ló wọ̀nyí wá ń sáré kiri. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká relé. Bájọ́ bàjùmọ̀ à ń padà sílé bàbá ẹni ni. Ṣebí ewúrẹ́ yẹn ò ló ṣọmọ ya àgùntàn. Àgùntàn ló ní màmá mi òbí dúdú òye. Ṣebí látọdún tá ti wà nínú Nàìjíríà yìí, ìdẹ̀ra là ń fojoojúmọ́ béèrè lọ́wọ́ wọn, ṣùgbọ́n òmìnira náà fojoojúmọ́ fún àmú. Ah, ó ṣe àsìkò tí tó ilé tó lọ o, òmìnira la fẹ́ o. Ah, ó ṣe àsìkò tí tó ilé tó lọ o, òmìnira la fẹ́ o. Ah, ó ṣe àsìkò tí tó ilé tó lọ o.
Toe, toe, toe dog.
Èmi yóò polongo fáráyé, èmi yóò sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo fẹ́ ni mo fẹ́ o, èmi fòmìnira forílẹ̀-èdè Yorùbá. Mi ò polongo fáráyé, èmi yóò sọ nípa orílẹ̀-èdè yóò. Ohun tí mo fẹ́ ni mo fẹ́ o, èmi fòmìnira forílẹ̀-èdè Yorùbá. Ọmọ aládé ni wá. Adé orí òkè kì í ṣẹgbẹ́ kì í ṣẹgbẹ́ wọn. Akíkọ́dìyẹ má gbógbé rẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Rárá kò jọra. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ bàbá rẹ̀. Èmi yóò polongo fáráyé. Èmi yóò sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo fẹ́ ni mo fẹ́ o. Èmi fòmìnira forílẹ̀-èdè Yorùbá. Mi ò polongo fáráyé. Èmi ò sọ nípa orílẹ̀-èdè yóò. Ohun tí mo fẹ́ ni mo fẹ́ o. Èmi fòmìnira forílẹ̀-èdè Yorùbá. Ìlú tán Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn. Tó yọ wá, wọ́n ṣe wá lógo, ó tún wá fálùmọ́nì sí i. Èmi ò polongo fáráyé. Èmi ò sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo fẹ́ ni mo fẹ́ o.
Share, bá wa pa ṣàwà báyìí. Please help me to share, share. We are under attack now. Body to be at alert. We are under attack now in Chief Sunday Igboho house. Ẹ jọ̀ọ́, àti wà under attack already with Nigerian military. Confirm lélẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn sójà ní Nigeria sójà, ìbọn wọn lẹ ń gbọ́ yẹn, wọ́n yìnbọn gidi ni. Confirm. Ẹ bá wa share, ẹ máa bá wa pass information yẹn kí everybody wà at alert. Àwọn warrior, kí gbogbo wọn wà at alert. Àwọn tó bá lè máa move bọ̀ báyìí, anywhere tó bá wà, confirm gidi ni o. Ìbọn lẹ ń gbọ́ gidi yẹn, àwọn Nigeria sójà lélẹ̀. Please help me to share. Chief Sunday Igboho house, ilé olóyè Igboho, ṣe ń gbọ́? Ẹ ń gbúrò bọn. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi pariwo fún gbogbo àwọn ọmọ káàárọ̀ ojíire. Àwọn Nigeria military, wọ́n ti wá. Nigeria sójà ni máa share. Ẹ jọ̀ọ́, àtọ́jú lélẹ̀, everybody, ìbọn lọ́yìn gidi yẹn, kì í ṣe kékeré, ó surround wa ni. So ẹ bá wa share. Nigeria sójà ni o, kí n jẹ́ kẹ́ ẹ mọ̀. So ẹ jọ̀ọ́, share, ẹ bá wa share, ẹ bá wa jí gbogbo àwọn èèyàn kí wọ́n mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Mi ní cut broadcast ó dìgbà tí n bá tó get to the root. Wọ́n ṣe ṣeré-ṣeré o, gbogbo létí bọ́ta, wọ́n ti fèsì wọn o, but mi ì mọ iye àwọn sójà tó jẹ́ o, mi ì mọ bó ṣe pọ̀ tó o. Share, ẹ bá mi share, ẹ bá mi share, share. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo àwọn pọ̀ tó mò ń là fún yín o. Mi ì mọ báwọn sójà yẹn ṣe pọ̀ tó o. Ẹ gbé, ẹ jọ̀ọ́, ẹ má. Wọn ráyè wọlé o, but àwọn warrior náà ti lọ fèsì wọn ta. Ìró ìbọn wọn lẹ ń gbọ́. Ah ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó better àwọn warrior tó bá wà tó sì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wá fèsì wọn níta. Ìta ló wà. Àwọn tó dé bá dẹ̀ ń bọ̀, kọ́ mọ bó ṣe máa rìn. According to nǹkan tó sọ fún mi sìn, wọ́n ní wọ́n surround wa. Bínú jáde, ta ló ń pè mí? Why calling me? Ẹ pè sórí fífẹ́ WhatsApp, ẹ má pè sórí Messenger, òun ni mò ń lò. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa ké sí gbogbo àwọn warrior wa. Ó ń pọ̀ kíní tí mo ìgbú ọ̀bọ tí mo gbọ́ ìpọ̀, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. I know no problem, but we ní a gbọ́dọ̀ mú wọn ni. Èmi mọ̀ pé kò sí ohun tó máa ṣẹlẹ̀, but wọn ò gbọ́dọ̀ sá lọ. That is my own. Mi ti paná room mi o. Bá wa ké sáwọn èèyàn kọ́ wá support o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, no be joke o. Ẹ má pè sórí Messenger, ó ń disturb fóònù tí mo fi ń broadcast. Ẹ jọ̀ọ́, please help me to share it. Please, we just need to inform people. I know nothing is going to happen. Mo mọ̀ pé nothing is going to happen, but people have to know what is happening now. This is to two. Ṣé ń gbúrò? Ṣé ń gbúrò? Mo fi títóbi ìyọ́nú Ọlọ́run Ọba bẹ̀ yín, ẹ bá wa share ètò yìí. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé Chief Sunday Igboho báyìí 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 báyìí. A ti wà under attack pẹ̀lú àwọn Nigerian military. Ah ah, Jésù! Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ah, ẹ jọ̀ọ́, kí ni yóò ṣe ṣeré ṣeré? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please, I need gbogbo wọn bíbá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bíbá yín sìn, please. I've done that o, I've done that. Ẹ wo nǹkan tí mo ṣe gan nìyẹn. That's why tí mo fi switch off iná. Ẹ jọ̀ọ́, bá mi share, bá mi share. Ẹ mo ti lie flat, ó kọjá bẹ́ẹ̀, on fire nù lé gidi gan ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó kọjá ṣeréṣeré, please.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa ké sí gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ bá wa jí gbogbo wọn. Ó ti ṣẹlẹ̀ báyìí, eléyìí ò ń ṣe bíi tìjọ́ sí. Ẹ jọ̀ọ́, confirm wọn lélẹ̀, àwọn Nigerian military ni ó kọjá bẹ́ẹ̀. Tẹ́ bá ìṣòro tó fi ń yìnbọn yẹn sínú compound, gbogbo àwọn warrior yẹn ti bọ́ta, wọ́n ti face wọn. In fact, mi ì lè ṣàlàyé bíbọn yẹn ṣe ń wọlé fún yín, mi ì lè mi à no, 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 eléyìí pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, a ti wà under attack báyìí. Àwọn tó bá wà nítòsí, káwọn náà lè wá support, please, ẹ jọ̀ọ́. Ah, ah. Jésù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó kọjá ṣeréṣeré, please. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa share, ẹ bá mi máa share. Mi ò lè tán náà ní room mi mọ́, mo ní láti pa iná. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa share, ẹ bá wa ké sí gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ilé Chief Sunday Igboho wà under attack báyìí. I have done that, Uncle Lola, I have done that. Kódà ẹ wò, kò ṣe é fẹnu sọ, but I have done that. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah ah, ẹ̀yin èèyàn, ẹ má má wòran, ẹ̀yin abiyamọ, ẹ má má sùn, ẹ má má sùn, ẹ jọ̀ọ́, ẹ má sùn. Yes, he's at home. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe, ẹ bá wa ké sí gbogbo àwọn warrior kí gbogbo wọn máa bọ̀ kó wá support, so that àwọn á lè capture wọn. Àwọn tó ń bọ̀ láti ìta, wọ́n á lè mú wọn látẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fún gbogbo àwọn your warrior Yorùbá nation. Yes, ẹ jẹ́ kó mọ̀ pé yes, àwa gan wà lákọ. Thank God wípé everybody ò sùn. Even me myself, mi tí sùn, mo kàn lie down sórí bẹ́ẹ̀dì ni mo ṣáà ń gbúròó bọ̀ yẹn, òun lẹ̀ ń gbọ́ yẹn. Ẹ jọ̀ọ́, àwọn warrior wa náà ti ń gbìyànjú, but notwithstanding náà, ẹ gbọ́dọ̀ wá support wọn. Gbogbo ẹ̀yin warrior ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire tí ẹ kì í ṣọmọ àlè, ẹ jọ̀ọ́, ẹ bá support. Ẹ̀yin tẹ́ bá wà nítòsí, àmọ́ pé ó ti bọ́ sọ́wọ́ òru, this 2 o'clock now. Wọ́n ti dé láti nǹkan bíi láti 10 to 2 ni wọ́n ti ń yìnbọn yẹn, ni wọ́n ti dé tó ti ń gbá gate gbá gate kó tó di pé bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ sí ní release. Ẹ jẹ́ bá mi máa share, ẹ bá mi máa share, jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. A sọ fún yín pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn só ti kọjá ṣeréṣeré. Nigerian government, wọn ò bá wa mú ní ṣeréṣeré. Hey, ẹ̀yin tẹ́lẹ̀ ń sọ wọ́n Nigeria, you see na life. Ẹ wàá rán ni kí wọ́n pa gbogbo wa tán. A gbọ́dọ̀ sọ̀rọ̀, a gbọ́dọ̀ sọ anything. Ẹ̀tọ́ wa là ń jà fún, a bá wọn fa wàhálà, a pa innocent soul. Àwọn tó wá ń pa innocent soul, tó ń gbégbé ayé àlàáfíà, ṣé yẹn ló dá? Ṣẹ́yìn náà ti ráyé ń sìn? Kì í ṣe nǹkan kékeré o, kì í ṣe nǹkan kékeré. Wọ́n surround wa gidi ní Nigeria military. Tó bá yẹ wọ́n ní they are not Nigeria lawyer army, is a lie. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share, mi ní kọ́ tiẹ̀ o, mi ní kọ́ tiẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share, ẹ máa bá mi share, ẹ máa bá mi share. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share, ẹ bá wa ké sí gbogbo ọmọ Yorùbá. Gbogbo ẹ bá kúkú. I should speak English. Okay, we are under attack in Chief Sunday now, so we are under attack by the federal government. Ẹ̀yin tẹ́ wá speak English, ẹ̀yin abiyamọ tí ẹ̀yin ṣe abiyagba, we need your prayer now. Ẹ jọ̀ọ́, máa bá wa share. Ẹ jọ̀ọ́, bá wa share, bá wa pass information yẹn fún gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò lè bọ́ta gan, inú ilé ni mo ṣàwà báyìí. Please help me to share, share.
We are under attack now. Please, everybody to be at alert. We are under attack now in Chief Sunday Igboho house. Ẹ jọ̀ọ́, a ti wà under attack already with Nigerian military. Confirm lélẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn sójà ní Nigeria sójà. Ìbọn wọn lẹ̀ ń gbọ́ yẹn, wọ́n yìnbọn gidi ni. Confirm. Ẹ bá wa share, ẹ máa bá wa pass information yẹn kí everybody wà at alert. Àwọn warrior, kí gbogbo wọn wà at alert. Àwọn tó bá lè máa move bọ̀ bá anywhere tó bá wà. Confirm gidi ni o, ìbọn lẹ́ ń gbọ́ tó ń yìn gidi yẹn. Àwọn Nigeria sójà lélẹ̀. Please help me to share. Chief Sunday Igboho, ọmọ Yorùbá mọ̀ nílé lóko, gbogbo èèyàn, àwọn tẹ bá lè jí, ẹ jí wọn. Ẹ bá mi share. Confirm mo sọ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àtọjú oorun lèmi náà ti gbúròó bọ́ lọ́ti bẹ̀rẹ̀ sí ní pé everybody lórí phone pé kí everybody wà alert. Ìgbà tí mo dẹ̀ máa confirm, mi ò mọ bó ṣe pọ̀ tó o, but wọ́n lọ ti surround wa pé àwọn sójà ni. Wọn ráyè wọlé o, but àwọn warrior náà ti lọ face wọn ta gbọ́bọ̀ wọn lẹ́ ń gbọ́. Ah ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wá face rìn. According to nǹkan tó sọ fún mi sìn, wọ́n ní wọ́n surround wa. Bínú jáde, ta ló ń pè mí? Why calling me? Ẹ pè sórí fífẹ́ WhatsApp, ẹ má pè sórí. Ṣé ń gbúrò? Ṣé ń gbúrò? Hey, ẹ̀mí mímọ́. Èmi ti paná room mi o. Ẹ ṣe ẹ Jésù. Ẹ jọ̀ọ́ náà, ẹ bá wa ké sáwọn èèyàn kan wá support o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, no be joke o. Please help me to share it. Please, we just need to inform people. Àmọ́ mọ̀ pé nothing is going to happen, but people have to know what is happening now. This is to two. Ṣé ń gbúrò? Ṣé ń gbúrò? Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Mo fi títóbi ìyọ́nú Ọlọ́run Ọba bẹ̀ yín, ẹ bá wa share ètò yìí. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé Chief Sunday Igboho báyìí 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 báyìí. A ti wà under attack pẹ̀lú àwọn Nigerian military. Ah ah, Jésù! Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ah, ẹ jọ̀ọ́, kí ni yóò ṣe ṣeré ṣeré? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa ké sí gbogbo àwọn warrior, please. I need gbogbo wọn bíbá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bíbá yín sìn, please. I've done that o, I've done that. Ẹ wo nǹkan tí mo ṣe gan nìyẹn. That's why tí mo fi switch off iná. Ẹ jọ̀ọ́, bá mi share, bá mi share. Ẹ mo ti lie flat, ó kọjá bẹ́ẹ̀, on fire nulẹ̀ gidi gan ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó kọjá ṣeréṣeré, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa ké sí gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ bá wa jí gbogbo wọn. Ó ti ṣẹlẹ̀ báyìí, eléyìí ò ń ṣe bíi tìjọ sí. Ẹ jọ̀ọ́, confirm wọn lélẹ̀, àwọn Nigerian military ni. Ó kọjá bẹ́ẹ̀. Tẹ́ bá ìṣọ́ tó fi ń yìnbọn yẹn sínú compound, gbogbo àwọn warrior yẹn ti bọ́ta, wọ́n ti face wọn. In fact, mi ì lè ṣàlàyé bíbọn yẹn ṣe ń wọlé fún yín, mi ì lè mi àná no no no, eléyìí pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share. A ti wà under attack báyìí. Àwọn tó bá wà nítòsí, káwọn náà lè wá support, please. Ẹ jọ̀ọ́. Ah, ah. Jésù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó kọjá ṣeréṣeré, please. Ẹ jọ̀ọ́ bá ẹ jọ̀ọ́, Uncle I've done that. Kódà ẹ wò, kò ṣe é fẹnu sọ, but I've done that. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah ah, ẹ̀yin èèyàn, ẹ má má wòran. Ẹ̀yin abiyamọ, ẹ má má sùn, ẹ má má sùn. Ẹ yes, is at home.
Keep àwọn á lè capture wọn, àwọn tó ń bọ̀ láti ìta, wọ́n á lè mú wọn látẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fún gbogbo àwọn your warrior Yorùbá nation. Yes, ẹ jẹ́ kó mọ̀ pé yes, àwa gan wà lákọ. Thank God wípé everybody ò sùn. Even me myself, mi tí sùn, mo kàn lie down sórí bẹ́ẹ̀dì ni mo ṣáà ń gbúròó bọ̀ yẹn. Òun lẹ̀ ń gbọ́ yẹn. Gbọ́dọ̀ wá support wọn. Gbogbo ẹ̀yin warrior ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire tí ẹ kì í ṣọmọ àlè, ẹ jọ̀ọ́, ẹ bá support. Ẹ̀yin tẹ́ bá wà nítòsí, àmọ́ pé ó ti bọ́ sọ́wọ́ òru, this 2 o'clock now. Ó ti dé láti nǹkan bíi láti 10 to 2 ni wọ́n ti ń yìnbọn yẹn, ni wọ́n ti dé tó ti ń gbá gate gbá gate kó tó di pé bẹ̀rẹ̀ sí ní.
World and those that have connected as well to the sister broadcast, I say good morning and welcome. We document and store so much from you can't say you saw such thing in Igbo 1960. It seems that as so far where
I'm not planning studios. I'm actually here in the South Studios. There is this musician who will play this song, something is for it, you fight for it. At times you will die for it because support that you believe in. At times I say it all the time that you might not see the reward of it now, but maybe posterity, your children or children's children might see it. Now, with what has happened, now, whilst you were playing that sound back there, snip by there, sound bite there, I mean,
When we look at the intelligence of Igboho, he decided not to even make any attempt because that is, it doesn't even says in a presentation of what was transpired between the government and the Igboho. But what they never told us is what happened actually in the premises, because all the footages of the CCTV were removed. And as we do say, in Ibadan where this place happened, but Igboho did not fire back.
Neither did he fight back. It belongs to our right. And that literally means that the government expectation that confronting somebody like him will have led to a war zone with the government of Nigeria that is now in control with Bola Ahmed Tinubu have not said anything, whether these two bodies have been buried, whether these two bodies have been dumped somewhere. But what we know is they were murdered. And I used a very close friend. He was passing by. He decided to stop over and spend the night before moving further the next morning. But as luck we say, luck was against him. He was murdered. The other one on the Yoruba outfield and some Yoruba.
All that he did was he stood up for his people, saying that this shouldn't happen. And even that, oh, because the Fulani headmen were rampaging at people's farms, they didn't, there wasn't anything. Because I remember monitoring everything very closely. And I remember you going down there because we were looking at the various rallies that were taking place and the outcomes of it. But well, we see what happens with Tinubu because he therefore
Service chiefs yesterday, but the headline is coming to say service chiefs seniors, the military order, and they have given this coming Monday as the deadline as we have it. The defense headquarters service chief of the new service chiefs by Bola Ahmed Tinubu, the president of the Federal Republic of Nigeria. Star Radio UK, come back again to you in the studio.
Yeah, it's quite interesting because the question retirement age or the fourth position, the fact that
It won't make any difference because since the procedure is where the new service
Radio UK, it is your favorite African and Caribbean radio station in London. Now, if you have any comments, yeah, okay, I'm going to be. And we have that of what we call him as well, Nnamdi Kanu. If there are some issues that is troubling Nigeria at the moment, this is one of the paramount ones. Let's give a referendum. And let's see. Maybe they give the referendum. And then whatever happens, well, he says that, well, I gave you a referendum, and people decided to vote against it, and that would do. But any impact. Let's go back to your main and not London studio for him to bring you all the material.
My victory. This was Tinubu yesterday at Oba Sikiru Adetona, one of the royal father in the southwest. I believe he wanted to start in. As you can see there, very, very gallant, excited. You can see the excitement in Bola Tinubu and also in Ijebu-Ode. I am from Ijebu-Ode as well, so just for record purpose as well in Ogun State. So President Bola Tinubu on Thursday in Ijebu-Ode, Ogun, close to Lagos State, but that is subject to traffic. Tinubu, Dapo Abiodun relieved the obstacle he had to summon in the build-up to the general elections to achieve his presidential ambition. He was speaking at the paramount ruler of Ijebu land, Oba Sikiru Adetona in Ijebu, during what he called a thank you visit to the monarch. Tinubu, the spokesperson, remember he said it during his campaign, A máa dìbò, a máa wọlé, bẹ́ẹ̀ bá tọ́jú epo pamọ́, and it seems the journey have just begun.
Well, has the journey just begun? And is the president doing what he decided or he promised to do? It's all coming your way from Star Radio UK with Mr. Ladipo again and not the studios. I'd like to say good morning to Pastor Emmanuel Chidi, man of God. I hope you are doing very well. We thank God Nigeria has not happened to you and you are doing great. All right then. Now, Yomi, when it comes to security, I mean, apart from appointing those security chiefs, we were thinking that
They will reap reward of my policy is what Tinubu continued to promise. I mean, there's a picture of him. We see if we can get the engineer to get that picture out. All the governors that have been in Lagos State. Remember that Tinubu was the Lagos State, and the right one to the far with a little bit of a purple is the star. And we shall receive the joy of resiliency, endurance. You will all reward my government. President Bola Tinubu said this in Lagos. He said the reward will be replicated in all the states. Local government is functioning. That literally means that the citizens that are living there are trying to find why things are not working, will enjoy the 1999 Constitution as amended, even though it's a military diktat that a lot of Nigerians have rejected. Yet, Tinubu thinks that he will be able to work with the three tiers of government. That literally means that more power should be given to the local government as well. So let's move swiftly to the next headline. As we say, this is still the finest African and Caribbean radio station. Officially confirmed by Buhari himself that I have left Nigeria. Not only Nigeria, I have left Daura because the pressure of visitors quietly.
And that means that if you have to visit him, apart from myself and Star Radio UK, where we don't know where he is presently, we will love to know where he is so that we can just get him to come and speak to us. But you will have to get a visa to get to London and then visit him. So that has cut out as many of his fans, is those that want to pay that visit. So Buhari is currently in London. The former president Muhammadu Buhari is currently resting in London due to the fact that there are just too many, too many visitors that wants to get hold of him, but he doesn't have the time because he wants to rest after serving as the president of the Federal Republic. Buhari retired to Daura last month, according to the statement that was released yesterday by his still media aide Garba Shehu. The former president had hoped to find some quietness and be allowed to have his needed rest, but was hindered by the individuals who sought to pay him a courtesy visit on a that that is going to happen anytime soon. Let's take some of the other going on. PDP, Labour Party, others don't need IReV to verify election result. I was listening to one of the official of the PDP, sorry, of the INEC, and he actually said that every party, every political party have their agents during the election. So, waiting for the IReV is not exactly what they should have done. But it seems also that that is the current situation that I find it slightly difficult to understand why they are relying on the result from the IReV. That is coming from the INEC chairman that says that there is no discrepancy in the fact that it uploaded other election results on its portal but failed to upload the presidential election result, adding that political parties had agents at the polling unit. And what is trending, Nnamdi Kanu is trending again this morning at about almost 13.6K tweets. Also, let's see some of the other news that is trending as well. A lot of people are talking about Chief Dr. Sunday Igboho, as tomorrow will be 2 years, and the guest to so many events in Nigeria. But wow, what a very, the man, while he's still under the car, it shows that Nigeria is just a lawless and a crime scene of its own. Chidi 2003 really sounds as from his finest hour. And we're talking about saying that most Nigerians and most political party have their party agent. That is what is actually responding to. The banter continued to go on even though the election is done yet with all that has. And right there, she says, and I quote, "Tinubu say it is God that will fix Nigeria. Wallahi, you people in the studio as we continue to monitor the situation. The Association of Mobile Money and Banking Agents in Nigeria, Lagos chapter, has released a unified price for Point African and Caribbean radio station in London. I come back again now to you in the studio, Mr. Archie.
Wow, this this morning. Is there any indication of when the electoral tribunal is going to be in the verdict? No. What is happening there?
Sorry, I didn't catch that properly. The line was a little bit.
Is there any indication of when the electoral tribunal will bring their verdict?
Well, I mean, there's still evidence, then the verdict will come out. Whatever the verdict is, at least Tinubu is still the president. If the verdict is going to change, he has enjoyed it for the first one month. And if it's still going to be the same, he will enjoy it for the next 4 years. And that means Atiku, I don't know whether Atiku will be able to come back after this, because Atiku has been contesting since 1993 during the former election that didn't allow MKO Abiola to be the president. Though he has been the vice president, the right to self-determination continued to be pushed. And that also means that as the weekend tomorrow has many activities to remember the great man and the one that kept the spirit Of the Yoruba nation alive till date, even though as many people want him to just say he's not doing anymore. But
Wow, Yoruba nation not going back. Now, with all those updates from Nigeria so far, what do you think? Where are you listening to us from? We would love to acknowledge you wherever you are. Just feel free to share with us what your thoughts are about the issues that you
To refurbish it, people also serving the community. Remember that the same property generates electricity, street light precisely to five different streets right from his own residence.
Wow.
All right, so we're gonna come off now. Thank you so much, everyone. I have more tests to do, and then we'll come back for our program later. Comrade Plan B and the rest of you.